Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ. Torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ayé yàrá, ẹ kú ṣe kí ni, ẹ kú lé ẹdẹ tún káàbọ̀. Abala wo lára yìí? Abala A B D Olódùmarè. Ṣe mọ̀ pé a ajá, b bàtà, d dòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà, gígìlì nígbàgùdà. Bẹ́ẹ̀ bá ṣe kí ni, bẹ́ẹ̀ bá ti dórí e, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró síbẹ̀. Ẹ wọ́n máa fa abidi tiwa yan Ọlọ́run ọba mi Èdùmàrè ní e náà láàfin yan Ọlọ́run ọba mi lónìí lábala abidi Olódùmarè, kó tó di wípé a wà dókè lọ́hùn-ún, tá a wà lọ ṣe bẹ́ẹ̀, tá a lọ gbọ́ orin ẹni tá a mú wá lónìí. Yóò máa lágbára o. Àní nǹkan gbé nǹkan hànú sẹ́ tẹ́pẹ́ yọ pọ̀n mọ́ alárèé jàgbá. Ẹ mọ̀ pé ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí à ń wò wá lórílẹ̀‐èdè Benin Republic, thank you very much, God bless you. Lórílẹ̀‐èdè Cote d'Ivoire, thank you very much, God bless you. Lórílẹ̀‐èdè Burkina Faso, lórílẹ̀‐èdè ní Abidjan, tó fi mọ́ Togo, tó fi mọ́ Niger, tó fi mọ́ Ghana, ẹ̀yin tí South Africa ńkọ́, ẹ̀yin tí wà ní orílẹ̀‐èdè America, ẹ̀yin tí wà ní Egypt, ẹ̀yin tí wà ní ilẹ̀ Iraq lọ́hùn-lọ́hùn, thank you very much for loving Dókítà Olamide. I love you too. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀. Àdúpẹ́ o, torí bí ọba sí ẹ̀yin, kò sí ní táwa lè ṣe. Bí ọba sì tí ẹ̀yin bí tẹ́ wọn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí ń so onígbọ̀gbọ́ ètò yìí. Bàbá wa Ọlálékan Ọ̀dọ́yìn Ẹlẹ́jà nílùú Àbújá, ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́dúpẹ́. Bẹ́ẹ̀ sì rí màmá wa Deborah Ọlálékan Ọ̀dọ́yìn, ìyá olóúnjẹ tí ó ń gbóúnjẹ fún wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, thank you very much for being there. Ògo ni fọlọ́run lókè ọ̀run pa ní yín lọ́dọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọba Yorùbá láti ìpínlẹ̀ Niger, Abdulrasaq, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ jẹ́ èèyàn tiwa, adúpẹ́ o. Ìbànújẹ́ ò ní ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ tiyín o. Lórí ètò Ṣọwọ́nyá níkànnì táwa, èmi máa jẹ́ kó yé yín pé orílẹ̀-èdè kan náà ní Kaftan Television Yorùbá. Bẹ́ẹ̀ bá sì wò ó ṣùnṣùnṣùn, Federal Capital Territory, àwọn ètò òun rèé yín olúlu. Bẹ́ẹ̀ ni o, ẹjẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ̀yà bọ́ sí abala ọ̀hún. Ẹ náà la fẹ́ fi yan Ọlọ́run báyìí. Ẹ èkìrí ẹ̀rọ kan àjẹ ìjẹtán, Ọlọ́run ọba ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ elétí gbẹ́bẹ̀ gbàròyé, ẹ èémí inú àwọn wòlíì, ẹ èékánná ọwọ́ òun ẹsẹ̀ tí bàṣírí méjèèjì, èèkàn kan gbòógì tó jẹ́ wípé kò ṣeé farawé ẹ mọ́rọ̀bá ń bò. Èdìdí tẹ́nìkan ò lè tú ni ọba mi tó di ayé mi bó ṣe dì í tí ò jẹ́ káyé mọ bí tí ayé bá mọ̀ wọ́n. Èmi tí èmi bẹ́ẹ̀ ni mi elénìní tó wá lọ lọ́wọ́ ọba mi, elénìní àkọ́kọ́ ni òun lọ̀gá ń gbogbo elénìní káàbàtà tó jẹ́ wípé lẹ́nìní ò lè ṣe lẹ́nìní rẹ̀ ẹ̀ẹ́nìkan ẹ̀nì ní ń bò. Èrè rẹpẹtẹ tí mú kọ́mọ ó jèrè, Ọlọ́run ọba mi tí mú ká ṣòwò ká jèrè. Ẹ ń bá pàdánù, ẹ sọ fún tọ̀hún kó tún padà lọ́dọ̀ Ọlọ́run ọba mi, yóò jèrè bọ́ ń bẹ̀ ni. Erin mi ńlá nísàlẹ̀ odò, ọba tí ń ṣe bẹ́ẹ̀ tí í darí wọn nísàlẹ̀ omi. Èèwọ̀ tẹ́nìkankan ò lè ṣe bẹ́ẹ̀ tí ò lè dẹ̀jẹ̀, ẹ ń bá dẹ̀jẹ̀ Ọlọ́run, tìran-tìran rẹ̀ yọ parẹ́ tí wọn sì ní rí láì fá àbàdà. Kábíyèsí rẹ̀ ọba aláwòrábí. Ẹ wò ó, ẹjẹ́ àdókè lọ́hùn-ún. Àmọ́bi tá à ń lọ yìí, ẹni tí mo gbé wá sórí ètò lónìí yóò fẹ́ jẹ́ pé ẹ̀ẹ̀mejì iná là á ṣe bẹ́ẹ̀ tá a gbọ́ orin, torí nígbà tí mo gbọ́ orin arábìnrin yìí, ọkàn mi sì balẹ̀. Ó sọ àwọn àsọyé, àwọn àṣírí kan ń bẹ nínú orin tá a fẹ́ lọ gbọ́ yìí, àwọn àṣírí tó jẹ́ pé béèyàn bá gbọ́, téèyàn fetí balẹ̀ dáadáa, ẹ mọ̀ wípé ẹni tó ṣe bẹ́ẹ̀ tó gbérú ọpọlọ rẹ̀ kalẹ̀ tọ́lọ́run mí sí tó kọrú orin, èèyàn Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́, èèyàn Ọlọ́run náà sì ni ó gbọ́dọ̀ fẹ́ bẹ́ẹ̀. Ní kíni èmi sì rèé, èmi ò ṣe èèyàn Ọlọ́run, èmi ò ṣe èèyàn Ọlọ́run, èmi náà mọ̀ pé yìí náà ṣe èèyàn Ọlọ́run dé, èèyàn Ọlọ́run gbogbo akọ́lẹ́yìn ọ̀sán àná. Ẹ̀yà dókè lọ́hùn-ún kálọ̀ gbórin Alhaja Ajia Sulaika Hasan tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí kínni. Ẹ̀yà débẹ̀, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Hakim bidilili Wal daini kilahuma huma jannatu wase bili najati.
Huma jannatu wase bili najati.
Sources Point, bring it on.
Ìdùnnú òbí ni dùnnú Ọlọ́run, yálà ọba ìlàyé. Ṣe mí ní dùnnú àwọn òbí mi, ìdùnnú ìyá pẹ̀lú ti bàbá. Kí jẹ́ dùnnú láàrin ẹbí mi, má ṣe mí lọ́mọ tí ó bòbí nínú jẹ́.
Ìdùnnú òbí ni dùnnú Ọlọ́run, yálà ọba ìláyé. Ṣé mi ní dùnnú àwọn òbí mi, ìdùnnú ìyá pẹ̀lú ti bàbá. Kí jẹ́ dùnnú láyé ẹbí mi, má ṣe mí lọ́mọ tí ó bọ̀ bínú jẹ́.
Ìdùnnú òbí ni dùnnú Ọlọ́run, yálà ọba ìlàyé o. Ìdùnnú òbí ni dùnnú Ọlọ́run, yálà ọba ìlàyé. Ṣe mí ní dùnnú àwọn òbí mi, ìdùnnú ìyá pẹ̀lú ti bàbá. Kí n jẹ́ dùnnú láàrin ẹbí mi. Kí n jẹ́ dùnnú láàrin ẹbí mi, má ṣe mí lọ́mọ tó bòbí nù jẹ́ o.
Ìdùnnú òbí ni dùnnú Ọlọ́run, yálà ọba ìláyé. Ṣé mi ní dùnnú àwọn òbí mi, ìdùnnú ìyá pẹ̀lú ti bàbá. Kí jẹ́ dùnnú láyé ẹbí mi, má ṣe mí lọ́mọ tí ó bọ̀ bínú jẹ́.
Bísíláì mo tún ti dé. Olóyin ṣíṣe ọ̀jọ̀gbọ́n olórin. Orin ọlọ́gbọ́n ń bẹ lẹ́nu Àbákẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lórin lọ́dọ̀ mi. Kò tóhun tá à ń yà àdá sí. Ọlọ́run ló dé mi ládé orin. Kì í ṣàyọjú ràn rárá. Abínibí kì í ṣábìlìtì. Ọba ló bùn mi ẹ̀bùn ni. Mo wá bẹ̀ ọba láránṣẹ́. Wá ṣe mí ní dùnnú òbí mi.
Ìdùnnú òbí ni dùnnú Ọlọ́run, yálà ọba ìláyé. Ṣé mi ní dùnnú àwọn òbí mi, ìdùnnú ìyá pẹ̀lú ti bàbá. Kí jẹ́ dùnnú láyé ẹbí mi, má ṣe mí lọ́mọ tí ó bọ̀ bínú jẹ́.
Ọmọ pọ̀ níwọ̀dù àṣìgbé ó dáa. Ọmọ pọ̀ lọ́dọ̀ rẹ̀ ọba ìlàyé. Táwọn lóhùn àwọn tó ń tọrọ. Tó bá dáyé tọkànjọ́ mọ ìdùnnú ó. Tó bá dáyé tọkànjọ́ mọ ìdùnnú. Àríbánújẹ́ ọmọ ò ráyé wá. Ẹni bí lọ́mọ gan ò ráyé gbé. Ọmọ tòbí rí tó bú sẹ́kún. Ọlọ́run má jẹ́ ń gàrí sunkún. Wọ́n ní sọ́mọ rẹ̀ àbí láńgídí. Ọlọ́run má ṣe mí lọ́mọ lásán. Wọ́n ń pè lọ́tún, wọ́n ń pè lọ́sì. Wọ́n ní ẹ wò wọ́n ìyá gbé wìrì. Wọ́n ní ẹ wò wọ́n ìyá gbé wìrì. Ṣénú òbí lè dùn sọ́mọ ọbẹ̀ yẹn? Ọlọ́run má jẹ́ ń gàrí sunkún. Ẹkún òwúrọ̀, ẹkún alẹ́ ooo. Ẹkún òwúrọ̀, ẹkún alẹ́. Kó má ṣe jẹ́ tàwọn tó bí mi.
Ìdùnnú òbí ni dùnnú Ọlọ́run, yálà ọba ìláyé. Ṣé mi ní dùnnú àwọn òbí mi, ìdùnnú ìyá pẹ̀lú ti bàbá. Kí jẹ́ dùnnú láyé ẹbí mi, má ṣe mí lọ́mọ tí ó bọ̀ bínú jẹ́.
Ìláyé jẹ́ rí dùnnú òbí mi. Ìláyé jẹ́ rí dùnnú òbí mi. Kí má ṣe tàràkà kí n tó jẹun. Ìdùnnú wọn níyọnu Ọlọ́run. Àránṣẹ́ ni fọ́mọ tó dùn wọn nínú. Inú ìyanu tí bàbá ò bàjẹ́. Àlùbáríkà ní fọ́mọ ìdùnnú.
Ìdí obìnrin dùn lọ́hùn má ṣe lọ́hùn àrí. Báwo má ṣe ní àlọ́ máa rí banújẹ́, má ṣe ní lọ́mọ àrí sunkún wà láìta láìsàn ẹ ò Ọlọ́run ògùn rè kẹlẹ́wọ̀n ẹ̀sán. Ẹ̀rí náà ti gbọ́ orin o, ó lágbára pọ̀, ó lè kìnkà, atato iyọ̀ dùn, kódà ṣúgà já. Nígbà mo wò sùnsùnsùn tí wọ́n sọ fún mi wípé arábìnrin kan ń bẹ̀ tí ń jẹ́ Hajiya Sulaika Mọ́nà, ọ̀dà iṣẹ́ wo ni wọ́n ti ṣe? Ńgbà mo wá wò ó, ọ̀dọ́bìnrin ni arábìnrin àbí wọ́n ti bí gbogbo ọmọ tán nú? Wọn ni ìmọ̀ àti ìbímọ tán nù, ọ̀dọ́bìnrin mọ̀ ni mo wọ́n ti rí wú ọpọlọ yìí, àbí ṣé àbí Kẹ́mi wàá sọ lónìí, àbí ọpọlọ tí wọ́n fi gbórin kalẹ̀ báyìí, èmi ò ní, àbí mo ní ọpọlọ yìí ni ẹ̀yin ará lé ọlágbára àpọ̀. Tá a bá ń sọ pé tó àwa ọ̀dọ́, ẹ jẹ́ á ṣe báyìí, Ẹjẹ́ á ṣe báyìí, ẹjẹ́ á ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀mọ́ wo ẹ̀ ní kínní ṣe báwọn àgbààgbà ni ẹ̀, torí pé àgbàlagbà lẹ̀ ń gbé wá, ọ̀dọ́ rèé. Ẹjẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹjẹ́ àjọ farabalẹ̀ ní ẹ̀rà báàjì gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fìyìn. Kájọ ṣe kínni, kájọ gbádùn ètò tòní bóyìnbó tí ń gbádùn tíì, táwọn ará abúlé tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ tí ń gbádùn ẹran ọ̀gbẹ́. Táwọn nílé agbára fún tòní, Hajia Sulaika Hasan, tí gbogbo èèyàn mọ̀ sí, ẹ máa gbọ́ yín lẹ́nu wọn kí n má ti nígbà ń bá dárúkọ gbogbo olórúkọ tán kí wọ́n á ń tèmi. Ẹ bá ń kí àwọn ará lè.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ẹ bá ń dákọ yín fáwọn ará lé ní sàn-án.
Orúkọ tèmi ni Hajia Zuleihat Oyinzize.
Oyin sísè?
Bẹ́ẹ̀ni.
Ṣé oyin tí wọ́n ti sè àbí oyin tí wọn ò gbé kaná?
Lẹ́yìn àti ara Shehu Ibunzize.
Ẹ̀hẹ́n, òun ni oyin sísè.
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀ wá síbẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Hajia Suleya tàbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá ń jẹ́ Sulaika náà.
Zuleihat.
Sulaihat, ṣé Sulaihat? Ó kàn ó hà mí lẹ́nu kíákùmá. Hádà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Níbo lẹ ti ṣàn wá? Ọmọ ìlú bo nìyí?
Èmi ọmọ Ìlá Ọ̀ràngún ní Ọ̀ṣun State.
Ìlá Ọ̀ràngún nípínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà ará Ọ̀ṣun, mo gbọ́ wọn yín wá lọ́ba tán, lọ́ba tán, lọ́ba tán. Ẹ jẹ́ á tún bẹ̀rẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ kàwé rárá rárá àti rárá?
Mo kà, but not that far.
Not that far.
Yeah.
Ẹ not that far yẹn náà lẹ́bí ń ṣe ìbò yìí o. Ẹ̀ka primary, ẹ jẹ́ wo, ẹ sọ bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ìwé. Ibi tẹ́ ẹ bá a dé, kí ló fà á tẹ́ ẹ fi tí ì kọjá àbí tẹ́ ẹ wà? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀rù.
Mo kà primary school, junior school and senior school.
Ó dé ní. Ó dé jì. Ó di mẹ́ta. Kí ló wá dé tẹ́ ẹ tí tẹ̀ wájú?
Ìgbà tó yẹ kí n tẹ̀síwájú, things fẹ́ hard there, so mo decide láti just lọ kọ́ṣẹ́.
Ẹ má bínú, ẹ lọ kọ́ṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, Hajia Sulaiha oyin sísè tí ìṣòyìn tútù, ẹ kọ́ṣẹ́. Ẹ má tí ì dákọ̀ ṣẹ́ tẹ́ ẹ kọ́, torí tẹ́ ẹ bá ti dákọ̀ ẹ̀ báyìí nísìn, ọ̀rẹ́ bí ẹni wípé ihun tí mo fẹ́ béèrè mi ní láǹfààní àti béèrè mọ́. Ẹni ó há díẹ̀. Ṣé ẹ̀yin lẹ tọ́ra yín bẹ̀bẹ̀ ni àbí ọ̀dọ̀ àwọn mọ́mì àti dádì ní agbára ò gbé e mọ́?
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ àwọn mummy àti daddy lágbára ò ti gbé mọ́.
Agbára ò gbé mọ́ lẹ wá wò pé ẹ wá yarí fún wọn, kẹ yarí kalẹ̀ pé ẹ yóò wọ́n gbà ẹ ṣe.
Now, mo ní lẹ́yìn náà, so mo lè step down fáwọn tó wà lẹ́yìn.
Ẹni lẹ́yìn sẹ́yìn àkọ́bí ni?
Yes.
Allahu Akbar. Ẹ lè step down fáwọn tó wà lẹ́yìn. Wàláhì tàláì súnmọ́ bìláì làṣíláwà. Ọlọ́run, ẹ̀yin ọ̀dọ́bìnrin tẹ̀ ń bẹ níta, ó yẹ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ lónìí. Ẹ wá lẹ́ lọ kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kílẹ̀ kọ́?
Mo kọ́ṣẹ́ hairdressing.
Irun ṣíṣe?
Yes.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀, bóun lẹ ṣe kọ́, ọdún mélòó lẹ lò, kí ni nǹkan tẹ́ ẹ ṣe láàrin ìgbà tẹ́ ẹ kọ́ṣẹ́ o?
Ẹ nígbà tí mo lọ kọ́ṣẹ́, mo sign 6 months pẹ̀lú tó mo ti mọṣẹ́ díẹ̀ before.
Níbo lẹ ti mọṣẹ́ díẹ̀?
Ọlọ́run kan bùn mí ní ṣá, mi kọ́ ní anyway.
Ẹ ní ẹ̀bùn ká ṣe irun tẹ́lẹ̀?
Yes.
Ẹ tẹ̀ wájú, yẹsà.
Mo ní ẹ̀bùn ká ṣerun tẹ́lẹ̀, so ìgbà tí mo wá rí sọ pé mo fẹ́ kọ́ṣẹ́, so talent Ọlọ́run ti fi hàn mí, I have to just follow it. Yẹ kí n kọ́ṣẹ́, mo á lọ kọ́ hairdressing. Mo sign 6 months, but mo lò one year.
Ọdún kan?
Yes.
Yes sir.
Due to pé àwọn ọmọọṣẹ́ tó wà lọ́dọ̀ ọ̀gá mi wọn ò pọ̀, àná àgbà yẹn a ní iṣẹ́ ọdún, mo ní láti help. Mo lò one year. After my one year, mo ṣe freedom. So after my freedom, mo wá gbà yẹn mo wá ṣiṣẹ́, like mo lọ sí like Wuse Market.
Ẹ lọ sí ọjà Wuse àbí?
Yeah.
Yes ma.
Mo lọ sí Wuse Market, so wọ́n máa ń ṣerun bẹ́ẹ̀. I will help, they will give me money, all these things. So from there, èmi náà wọ́n á gather owó díẹ̀díẹ̀ tí mo wá ṣí shop kékeré.
Ẹ má bínú o, ní Wuse Market, ṣé Wuse Market ti Ìlá Ọ̀ràngún àbí tèkó?
No, I was like born and brought up in Abuja here.
Ẹ má bínú o, Born ọlọ́mọdé àbọ̀n bí wọ́n tọ̀ wọ́n ẹlẹ́yìn ṣàánú ìyá dókítà èyí náà wọ́n kọ́ wọn náìsì. Ẹ má bínú, wọ́n bí yín sàbújá yìí?
Bẹ́ẹ̀ni.
Àbújá yìí náà lẹ dàgbà sí?
Bẹ́ẹ̀ni.
Ẹ Wuse Market ti Àbújá lẹ̀ sọ àbí tìbo?
Ti Àbújá inú mi.
Ẹ sọ nǹkan kan láàrin yẹn tí mo fẹ́ kẹ́ ẹ tuntun sọ tó láwọn aráalé àtàwọn ọ̀dọ́ tí wọ́n bá ń wò yín báyìí. Ẹ ní ẹ lọ Wuse Market, ẹ kó kinní kan jọ, ẹ wá ṣe kinní kan, kí lẹ lẹ́ ṣe?
Mo lọ sí Wuse Market for about 2 years, mo fi ṣiṣẹ́ ń bẹ̀.
Ọdún 2?
Yes.
Pẹ̀lú ọjọ́ orí yìí náà, ó ní yẹ́wà ti rí gan o. Ẹ tẹ̀ wájú yẹ sà.
For like 2 years mo fi ṣiṣẹ́ ń bẹ̀, like helping some people. At time ìgbà tí mo ti tó like one year nínú ọjà yẹn, àwọn èèyàn pè mí directly to make their hair. So from there, ìgbà tí mo rí owó kékeré, mo wá open shop.
Ẹ open, ẹ rí owó kékeré, ẹ open shop. Ṣé owó kékeré open shop l'Àbújá ṣá? Ọ̀dà ẹgbẹ́ ń ṣe rẹ̀ agbọ́n bolẹ̀ ẹkùn bolẹ̀ open tí ẹ ṣí ṣọ́ọ̀bù ọ̀hún sí l'Àbújá?
Ní Gwagwa side, after Tasha 2.
Ní ẹ̀yìn Gwagwa?
Ní Gwagwa, yes, Gwagwa.
Àwọn èèyàn mọ̀ yín ní Gwagwa. Ṣé Gwagwa gangan gan ni àbí ó kọjá Gwagwa?
Ó kọjá Gwagwa.
Ẹ dákọ̀ ọbẹ̀ gangan.
Ní Tasha 2.
Tasha 2.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn sì mọ̀ yín lágbègbè ibẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ẹja wa ṣe bẹ́ẹ̀ káwọ́ báyìí. Báwo ni ẹ ṣe wá ṣe ẹlẹ́rìí owó, ẹ wá lọ kó ẹ fi ṣe, ẹ fi gba ṣọ́ọ̀bù, bó lẹ ti wá rówó tẹ́ ẹ fi rajà sí ṣọ́ọ̀bù?
Nígbà tí mo gba shop tó, àwọn òbí tí mo ní náà, wọ́n gbìyànjú fún mi gan. Wọ́n bá mi rajà àwọn equipment mi tí ò pé, wọ́n bá mi rà á. So from there, mo wá ń ṣe díẹ̀ Díẹ̀.
Ẹ ń ṣe díẹ̀ díẹ̀. Ẹ má bínú, ṣé ẹ lè dákọ̀ ìyá àti bàbá yín kẹ́ ẹ kí wọn pé wọ́n ṣe é àbí wọ́n tiẹ̀ ṣe é rárá?
Ah, wọ́n gbìyànjú.
Lórí iṣẹ́ òní àìbọ́ sórí orin báyìí o. Ọ̀dà, ẹ kí wọn.
Wọ́n ṣe gan.
Ẹ dákọ̀ wọn kẹ́ ẹ kí wọn.
Alhaji Zakaria Ajani, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Mi ò lè dúpẹ́ tán torí eré tán sí láyé mi pọ̀. Mi ò lè dúpẹ́ tán. Ẹ wá wò ya iyebíye, wúrà iyebíye tí ò gbọdọ̀ bọ́ fọ́ lọ́wọ́ mi.
Oh, yé yé yé.
Mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Ẹ dákun àwọn náà.
Mo dúpẹ́ tán. Alhaja Latifat Àṣàkẹ́.
Àwọn náà ti lọ Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni.
Yes sir.
Alhaja Latifat Àṣàkẹ́, kí wọ́n pẹ́ lórí ilẹ̀ ayé fún mi, kí wọ́n lè jẹun ọmọ.
Àmín. Àmín, àmín, àmín. Ọ̀dà, ẹja ṣe é báyìí torí ẹ ti dúpẹ́ tán. Àtìgbà náà yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù báyìí, tàbí ìgbà ọdún wo lẹ kọ́ṣẹ́, ọdún wo lẹ ṣe gbogbo ohun tẹ́ ẹ ṣe lọ́dà Wuse, ọdún wo lẹ wá bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù?
Mo ṣí ṣọ́ọ̀bù mi ní last 2 years, yes.
Ọdún 2 sẹ́yìn?
Yes.
Ìyẹn ni pé ìgbà wo lẹ wá, ìgbà ọdún wo lẹ kọ́ṣẹ́ gangan gan?
Ìgbà tí mo kọ́ṣẹ́ is like 2016 or so.
2016?
Yes.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ kọ́ṣẹ́ tán, 2017, 18 lẹ fi lọ sí Wuse Market.
Yes.
Èmi náà ní calculation lórí ọ̀dà. Ẹja bóyá ká kọ́kọ́ ṣé àtìgbà yẹn lẹ tí wọ́n ń ṣerun fáwọn èèyàn àbí ẹ̀ ṣerun mọ́ báyìí?
No, mo ń ṣerun àgbà yẹn, mo ń ṣerun fáwọn èèyàn náà, mo ń ṣerun fáwọn èèyàn, but later orin, bí orin fi bí mo ṣe ṣí shop for, let me just say, some time, mo àwọn ọmọọṣẹ́ dé.
Ẹ̀yin lọ́mọṣẹ́?
Bẹ́ẹ̀ ni.
Yes ma.
Mo ní ọmọọṣẹ́ méjì. So, and I want to go further in music.
Ẹ fẹ́ tẹ̀síwájú nínú rẹ̀ àmà tí ìwọ́nú orin ẹ ti fẹ́ mú mi wọnú orin o.
Èyí lè béèrè náà.
Bóyá kí n kọ́kọ́ ṣé yóò bo orin wá àbí?
Bẹ́ẹ̀ ni.
Yóò bo orin wá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ orin náà ká wá padà sórí ìbéèrè òun gbà náà. Ẹ jẹ́ á ṣe é báyìí. Ọ̀dà, nígbà tó ti ní yóò borin wá, ẹ jẹ́ á wò ó báyìí. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ orin? Kábẹ̀, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ orin? Ṣé ẹ lọ kọ́ orin kíkọ ni àbí ẹ bá ń lé àbí ojú àlá àbí bó gan-an lórin ṣe dé? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báwọn.
Orin bẹ̀rẹ̀ ní àti school again.
Láti ilé ìwé?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á tẹ̀wájú.
Ní àti school ni orin ti bẹ̀rẹ̀. Nígbà tí mo wà ní school, mo ní àwọn colleague tẹ́ pé tí mo bá wà ní school, break time, a máa jókòó, àwọn máa kọrin, wọ́n máa bá mi gbé. So from there, nígbà tí mo fẹ́ drop out of, tí mo fẹ́ ṣe WAEC, tí mo ṣe WAEC yẹn, tí mo ní mo fẹ́ kọ́ṣẹ́, I should have further níbi orin, but orin, you have to have something.
Yìí gbọ́dọ̀ ní nǹkan lọ́wọ́. Yes ma.
Gbọ́dọ̀ ní èèyàn ní ẹ̀yìn.
Ẹ tún gbọ́dọ̀ léèyàn lẹ́yìn.
Bẹ́ẹ̀.
Àga ńkọ́? Àga wà rí ẹgbẹ́ ẹgbẹ́.
Kì í ṣe bí àga.
Ẹ̀jẹ̀ àtẹ̀wájú, yes ma.
So mo ní mo fi lọ kọ́ṣẹ́. So ìgbà tí mo kọ́ṣẹ́, tí mo rí pé mo ti achieve aim mi nítorí iṣẹ́ dé, wọ́n ní nǹkan tó tó so bí òwe yẹn àgbà.
Ẹ pa, ẹ pa, ẹ pa mí, ẹ pa.
Téèyàn bá ti débi téèyàn lọ, yẹn ní dúró.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọ sì sì wá ní èéfín tó kú sọ́nà.
Àmín.
So mo ti achieve aim mi ní orí hairdresser stuff, lọ́yẹ́ kí n proceed lórí orin.
Orin. Ẹ láti iléèwé lẹ ti máa ń kọrin kọrin. Ẹ bó lẹ ṣe wá jájú ọ̀nà tó fi di wípé ẹ ta bó lẹ ṣe rìn tẹ fi wá rí ẹ, torí mo rí i pé ẹ ti ṣe track báyìí, mo sì gbọ́ àwọn kan tẹ́ ẹ ṣe fún birthday, ẹ ń ṣe birthday fáwọn kan, birthday shout out, jingle kankan. Mo rí àwọn ilé tẹ send sí mi gan, mo sì ń gbọ́ bí ẹ̀mẹ́wàá ẹ̀mẹ́wàá, torí mo rí i pé ah, ah, èèyàn gbọ́dọ̀ gbọ́ ní birthday yìí kórè ẹ̀ má wò kó má fún yín lówó. Bó lẹ ṣe wá ṣe tó fi wá di wípé ẹ débi tẹ́ ẹ dé?
Gbogbo ìgbà tí mo yín lọ sí ọjà yẹn, àwọn ọ̀gá, ọmọọṣẹ́ kan ọ̀gá 1 million ni mí.
Ọmọ ṣẹ́ka ọ̀gá 1 million.
Bẹ́ẹ̀ni.
Yes ma.
Mo ní àwọn ọ̀gá bíi Alhaji Ire Gbogbo, Ajáfa Ìgbàmí àti Abdulhakeem Alákòóso. Mo ní àwọn ọ̀gá tó máa ń lọ sí show, máa tẹ̀lé wọn lọ.
Àwọn ń kọrin?
Bẹ́ẹ̀.
Alájà fàyè, ṣé Alájà fàyè gbà mí yẹn?
Ajáfa Ìgbàmí.
Ajá fàyè gbà mí, orin làwọn náà ń kọ?
Bẹ́ẹ̀ni.
Alábùjá yìí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá yín sì ní án?
Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá ni wọ́n wá sórí ètò yìí, a lè gbé wọn wá àbí?
Yes, of course.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ̀tẹ̀ wájú.
So àwọn tó bá ti ń lọ play, màá tẹ̀lé wọn, màá tẹ̀lé wọn lọ show. So màá back up wọn. So gradually, gradually, from the back up, anything máa ṣe, máa fi hàn Alhaji Ire Gbogbo, máa fi hàn Afa Abdulhakeem Alákòóso, máa fi hàn Fàyègbàmí. So wọ́n máa
Ẹ má bínú, àfa Abdulhakeem yẹn, ṣé òun làwọn náà tún ń kọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀ wájú.
So wọ́n máa put me through. So wọ́n guide mi gan nígbà yẹn. Then ìgbà tí mo wá ní sà máa mo fẹ́ ṣe, as in mo fẹ́ ṣe album jáde, then tí mo ń tẹ̀lé ẹni pé ah, ọlá ẹnìkan mọ̀ ọ́n ẹnìkan ni.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe ń tẹ̀lé àwọn ọ̀gá, ojú pé èmi náà ti dolórin ńlá wọ́n fi ń wò mí. So from there, àwọn èèyàn ń pè mí kí wọ́n bá wọn ṣe jingle birthday, jingle wedding. So from there, mo wá ṣe jingle birthday, jingle wedding. Mo wá sọ fún àwọn ọ̀gá mi pé mo fẹ́ ṣe album tí mo lè fẹ́ launch ẹ̀.
Pé ẹ fẹ́ ṣe album, ẹ dẹ̀ fẹ́ launch ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé wọ́n wá gbà yín láàyè?
Bẹ́ẹ̀ni, Alhaji Ire Gbogbo promised to guide me and he guided me.
Ẹ̀ẹ́n, wọ́n ṣèlérí pé àwọn ràn yín lọ́wọ́, àwọn tọ́ yín sọ́nà, wọ́n sì tọ́ yín sọ́nà. Ẹ má bínú o, ṣé ẹ ti wá rí album ọ̀hún ṣe báyìí?
Ah, mo ti rí i ṣe, alhamdulillahi. Ó dẹ̀ kù kí n launch ẹ̀.
Ẹ má bínú o, ẹ ti ṣe album?
Bẹ́ẹ̀ni.
Kí ni àkọlé album tẹ́ ṣe?
Dùnú Òbí.
Òun láwò tán?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ tí ì rẹ́yìn ẹ̀yà ara ló ti ń gbà, ẹ̀yìn tí kọ́kọ́ wò kí wọ́n tó lọ́ọ̀ ṣe. Ọlọ́run ló ní gbèsè sọ́wọ́ yá wà ẹni kí ni ẹ ńgọ́lẹ̀ ti wò wọn tí wò tán àbí?
Bẹ́ẹ̀ni.
Ó sì tún kù tán máa wò ń bẹ̀.
Ó kù lẹ́yìn.
Ó kù lẹ́yìn, ó pọ̀. Wọ́n lẹ́yìn ọ̀kan lẹ tí ì rí, ẹ tí ì rí nǹkan kan. Preamble sì ni ẹ epo 5 litre léwó precision ẹ̀ tán. Ọ̀dà Hajiya Sulaiha, àwọn èèyàn yìí wọ́n tọ́ yín sọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, nínú Ìdùnnú Òbí tí a gbọ́ tán yìí, só lórí míì tẹ́ ẹ mọ̀ ńbẹ̀ yàtọ̀ sílẹ̀ tá a gbọ́ tán yìí tẹ́ ẹ lè kọ fún wa fún ara yín kó tó di mo sì níbi tí mò ń lọ o. Mo láwọn béèrè tó pọ̀ tí í sì béèrè lọ́wọ́ yìí, àmọ́ kí n tó béèrè yìí o, ṣe ẹ nìkan lára àwọn orin tẹ́ ẹ lè kọ fún wa?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ fún wa nìkan, ẹ fún wa nìkan.
Màá kàn fi dúpẹ́ fọlọ́run ni lórí iṣẹ́ tó ti ṣe láyé mi.
Hey, hey, Ọlọ́run.
Ọpẹ́ ló rẹ mi ò mú múre fúnla ìwádìí lókè tó dá mi. Bẹ́ẹ̀ bá mo náà ṣe bẹ́ẹ̀ kó lè dúpẹ́ o. Sọpẹ́ lórí ṣiṣẹ́ mi ní ipò ṣeun. Ọpẹ́ pẹ̀lú ìyìn fúnla yìí ó ṣeun.
Yéèyè.
Alára tó ga jù òní ẹ ọba rẹ. A ò rí ẹ, à ń kí ẹ o, ọba mi mọ́tòmọ́tò. Iṣẹ́ ọwọ́ rẹ ga jù, ìwọ nìkan ló pé tán.
Ọlọ́run.
Láyé lọ́run ò pé méjì, tàlà ó fi yẹ́wé Ó tóbi àmọ́ pòpọ̀, ọba tí ò ṣe rí.
Kò sí. Ó pọ̀ nílẹ̀ ní ìyàtọ̀, ẹ̀kọ́ ńbẹ̀, ẹ̀kọ́ ńbẹ̀, ẹ̀kọ́ ńbẹ̀, ẹ̀kọ́ ńbẹ̀.
Àmọ́ pọ̀ tóbi, ó sọ mi láàsán dẹ̀jẹ̀ ìyẹn nínú aláboyún.
Ó lágbára pọ̀ o.
Ó sọ Jẹ̀dí bá sí ẹran iṣẹ́ ọwọ́ rẹ̀ ara ní. Má fi ẹ máa gbé ẹ ga. Ọba àlewù lè ṣe.
Oh God of mercy.
Ó dà mí ìpele yàn.
Àfa Idris, ṣó ń wo nǹkan, ṣó ń wo nǹkan?
Ìṣẹ̀mí mi tó kí n kì í ẹ alágbára tó ga jù dáàbò jọ̀wọ́ ó máa padà.
Ọkọ̀ bí ẹ lé padà.
Bá mi lọ.
Àbá Idris gan níbi tó wà ní ṣe báyìí, ní ṣe báyìí, mo sì ń rí nínú ẹ̀mí ẹjọ́ má jábọ́ lórí iṣẹ́ à ẹ̀mí nìkan wò ká kẹlẹ́mù ẹ̀ sànù. Ẹ má bínú, gbogbo tẹ́ ẹ kọ́ yìí, ṣé ẹgbẹ́ ìwé síbi kan tẹ́ ń jíwèé ní àbórílẹ̀ ti kọ́? Ẹ má parọ́.
Kò sí ìwé níbi kankan.
Ẹ kì í ṣe pé ẹ pàwé mọ́ síbi kankan, torí mò ń wò kọ́ má yẹ pé orílẹ̀ ti kọ́ gbogbo ohun tẹ́ ẹ kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar. Ọ̀dà ẹ̀ wá jẹ́ àwò báyìí, ọjọ́ wo lẹ fẹ́ torí àwọn èèyàn ń wo ètò yìí, ọjọ́ wo lẹ fẹ́ ṣe ìfilọ́lẹ̀ orin? Kí lẹ pé àkọlé rẹ̀ báyìí? Ìdùnnú Òbí. Ọjọ́ wo lẹ fẹ́ ṣe?
Next Saturday.
Ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni déètì tó bọ́ sí òun?
25.
Ọjọ́ 25 nínú oṣù kẹfà ọdún 2022 yìí. Ẹ̀yin ará ilé, dókítà ọ̀rọ̀ mi ẹ̀ ń gbé agbádá ẹ̀, mo gbọ́dọ̀ gbé fún dry cleaner lónìí. On the 25 lẹ́pẹ́ àbí? Bàbá tiẹ̀ bàbá àwà ẹ̀ mọ̀ pé wọ́n ń pe kíní kan ní àtẹ́nù, ó sì ó kún jàrà jẹ àtẹnu àwà jẹun ṣe é fún wa lóúnjẹ?
Kò sí problem.
Ẹ fún wa lóúnjẹ.
Ọlọ́run sí.
Ah, tèmi da, ẹ̀yin ọ̀tá mi ti ń tà tí padà ta kú o pé mi ní jẹ lọ́jọ́ Àbámẹ́ta tí ń bọ̀. Wọ́n jẹun ẹ kó wá tó di wípé a tẹ̀wájú. Hajiya Sulaiha, ẹ dárúkọ àwọn èèyàn ní ìsìn wípé wọ́n ràn yín lọ́wọ́, wọ́n tọ́ yín sọ́nà. Ẹ ṣé wọn wá máa ẹ rí bí ẹni pé ìlara àbí nǹkan kan lára àwọn èèyàn kan tiẹ̀ máa ń lára yín pé ìgbà wo la bá kàrà tákàrà ń sunkún ọmọ?
Mi rí ní ara àwọn ọ̀gá mi, bọ̀ mo rí lára àwọn èèyàn.
Lára àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ kó wá tó di wípé àárẹ̀ lára àwọn èèyàn ṣẹ́rí ìdùnnú òbí, mo fẹ́ kẹ́ ẹ kọ́ lóhùn lásán kán lè mọ̀ pé ìlẹ́kọ́ ó dàbẹ̀ ni wípé ẹni tí ń bẹ lórí ìkànnì yìí, ó fẹ́ẹ̀ fáyìn ju ẹni tí mo rí ní jẹ́ lè mọ̀ kẹ́yìn ní kọ́lọ́run ẹ̀ ṣàánú. Ẹ má bínú, àbá Idris ń béèrè lọ́wọ́ mi, ń béèrè nǹkan kan lọ́wọ́ mi. Àbá Idris, Ọlọ́run má ṣì ọ ní èèyàn kan tó yẹ pé kó má wo obìnrin. Ẹ dákun, ṣé àbá Idris sì ní ó lè mú lẹ́tà àwọn wá? Ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan kan ná. Mo ní mo fẹ́ sọ nǹkan mẹ́ta. Hajiya Sulaiha, ẹ sọ nǹkan kan nípa àwọn òbí yín wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn ọmọ kan wà tó jẹ́ pé bóbi wọn ò bá ti lágbára àti tọ́ wọn débì kan, ńṣe ni wọ́n máa yọ ṣùtì àwọn òbí wọn. Àmọ́ èyàn ò ṣe bẹ́ẹ̀. Kí lẹ rí kó tó wá di pé ẹ sọ̀ ń tẹ́ ẹ rí? Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ̀dọ̀, ẹ jẹ́ á wò dáadáa wípé arábìnrin Hajiya Sulaiha Hasan, àbí wọ́n jẹ́ ọ̀dọ́mọdé tó mọ ohun tó ń ṣe, wọ́n jẹ́ ọ̀dọ́mọdé tó ní ìmí láti tẹ̀síwájú. Ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀, ẹ lè ṣerú nǹkan tí Hajiya Sulaiha tó ń ṣe yìí. Ó ní tálẹ́ǹtì, ó sì gbé tálẹ́ǹtì òun lékè. Ẹ bẹ́ẹ̀ bá ṣe báyìí ní àwọn àgbàlagbà ni, àwọn ọ̀dọ́ bíi tiyín rèé. Bẹ́ẹ̀ bá wọjọ́ orí wọn nísìnyí, wọ́n lè má ti jọ ọmọ 40 ọdún lọ ẹ́, àbí ẹ lè tí jọ ọmọ 40 ọdún lọ náà. Ẹ má bínú kí mo máa ń ṣe kọ́lọ́mù ọ̀sán. Ẹ fi ayé yín ṣe dáadáa. Hajiya Sulaiha, kó tó di wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ máa tẹ̀síwájú tó ń ba lọ báyìí lọ́ba kú, nítorí nǹkan kan tẹ́ ẹ fẹ́ káwọn aráalé kan ṣe fún yín lórí ọ̀rọ̀ orin tẹ́ ẹ yàn láàyò yìí tàbí lórí iṣẹ́ hair dressing, mo mọ̀ pé ẹ tún ní mo fẹ́ bèrè mí tó ní tẹ́ ẹ fẹ́ káwọn aráalé ó ṣe fún yín, àwọn tí ń wà nílùú ìbò, àwọn tí ń wà ní gbogbo, kí ni nǹkan gbòógì tá tí wọ́n bá lè ṣe báyìí fún mi, inú mi ò dùn?
Tí kálukú bá lè fi àdúrà ràn mí lọ́wọ́, torí kò sí ní tí àdúrà ṣe tì.
Wàláì tàláì.
Kálukú fi àdúrà ràn mí lọ́wọ́, àmọ́ ẹni tí Ọlọ́run gba ẹnu rẹ̀ ṣe àṣẹ. Àmọ́ ẹni ọmọ kékeré lè ṣàdúrà fún yẹn tó yẹ pé àdúrà yẹn ó máa go viral.
Bẹ́ẹ̀ ni.
So kí kálukú bá mi ṣe àdúrà pé kí n má kú sọ́nà bí èéfín.
Àmín, Allahumma àmín.
Kí n máa tẹ̀síwájú.
Allahumma àmín.
Kí iṣẹ́ yìí kó gbé mi débi gíga.
Allahumma àmín.
Allahumma àmín. Ntẹ́ fẹ́ nù.
Bẹ́ẹ̀ni.
Àdúrà ẹ fowó, èmi láàgì owó ń tèmi, ẹ fẹ́ wọ́n fún yín lówó.
No. Tí wọ́n bá fún mi lówó, tí àdúrà ò bá ti kò lè sálùbáríkà mi.
Èèyàn Ọlọ́run lẹ́yìn.
But tí wọ́n bá ṣe àdúrà fún mi, àdúrà ẹlòmíì tí ẹlòmíì fi ẹnu ẹ̀ ṣe, torí kálukú wa a kàn wá different. Ọlọ́run dá wa ní ẹ̀yà mẹ́yà, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wa. Ẹnu tí mo ní kọ́ lẹ ní. So ẹnu tí ẹlòmíì bá fi ṣe àdúrà, within some minutes, Ọlọ́run á gbàdúrà ẹ̀.
Allahu Akbar.
Tó bá dídì fi inú ṣe. Mo fẹ́ kí kálukú nílé lóko kí wọ́n fi tinútinú ṣe àdúrà fún mi, àdúrà tí ó ju owó lọ.
Tó ju owó lọ. Ẹ ṣàdúrà fẹ́mi náà tó ju owó lọ, àmọ́ ẹ tún fẹ́mi lówó sẹ́. Ọ̀dà Hajia Sulaiha, ẹ mo gbọ́ wípé yàtọ̀ sórin Islam, ó tún ní orin míì àbí ẹ̀bùn míì tọ́lọ́run tún fún yín. Irú ẹ̀bùn wo tún ni?
Bẹ́ẹ̀ ni, mo ń kéwì.
Ẹ̀ ń kéwì?
Bẹ́ẹ̀ ni.
Ó dé ní àbẹ ẹ tún ní míì? Ẹ ń kéwì. Ọ̀dẹ̀ ẹja ṣe báyìí, ṣé ẹ lè kótó? Ah, bá sì ní kẹ́ kọ́kọ́ ṣe ti òbí, ìdùnnú òbí, àmọ́ kẹ́ ẹ tó ṣe ti ìdùnnú òbí, ẹ fi ṣẹ́jú àyà, ẹ fi kéwì fún wa káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ẹ ń kéwì o. Ṣé ẹ lè fi ewì, ẹ lè fi kí dókítà Ọlámídé, ẹ fi kí Ọlọ́run, ẹ wà fi kí dókítà Ọlámídé?
Bẹ́ẹ̀ni.
Ọyọ ẹja nìṣó ńlẹ̀, mo ti gún kọ́ báyìí.
Ìbàlẹ̀ ní Ẹlẹ́dùmarè, ọba mi àjíkí àjíkẹ́ àjíkẹ́ sátì àwọn ni ọba ńlá, ọba gbangba.
Ee, epo.
Orí mi dórí àpèrè, ìṣẹ̀dá mi dẹ̀dá pèsè o. Orí mi mọ̀ ta kò mí gbé mi débi re.
Àṣẹ, àṣẹ wá.
Mo mọ̀mọ́ dúpẹ́ lọ́wọ́ aláwùrà bí ọba tó kẹ́ mi, ọba tó ní mi, ọba tó mọ̀ mí.
Àṣà.
Sátì àwọn ni ọba ńlá, ọba gbangba. Orí mi wọ́n dórí àpèrè lónìí o. Orí mi dorí àpèsè.
Àṣẹ.
Orí mi dorí owó.
Àṣẹ.
Orí ọlá.
Àṣẹ.
Àtàlùbáríkà tó pọ̀ jaburata.
Àṣẹ, àṣẹ.
Àmọ́ kí n tó máa lọ.
Yes, sir.
Mo mọ̀mọ́ délé bàbá tó bí mi lọ́mọ.
Yes sir.
Èmi làwọn gbọ́ ọmọ òkò rẹ̀ ẹ̀ẹ́kọ́ ọ̀la o.
Oh,
Ọmọ akọ́gun wa kò tó. Yálà ìwà òkò rà torí.
Ayọ̀dèjì mo lọ wà.
Ọ̀rọ̀ tí pẹ́ lórí èrè ó dàdé.
Ẹ fún mi lówó.
Agbẹ́lú ajé pẹ́ lórí ọba ló bá dá ṣíwọ́.
Cha.
Èmi ọmọ ṣẹ́kùn ṣẹ́kùn.
Ah.
Alára ni wọn ò bàbá ń ṣọ́ ń ṣọ́. Ìgbà àwọn tí dẹ́kun ń ṣe níjọ́sí ní babalára wọn ti jáwọ́ aṣọ ní irun. Ọ̀gbọ́n ọmọ òkò ẹ̀ẹ́kọ́ ọ̀la o.
Yìí náà tó, yìí náà tó, yìí náà tó. Ọ̀dà, ẹ ṣe ti Kaftan Television Yorùbá, ẹ kí Kaftan Television Yorùbá, ẹ wá fowó kọ yín sí kí wọ́n sọ pé tó Kaftan Television o, ntí Alhaji Ajiha Sulaiha tó ṣe fún yín rè.
Àbákẹ́ mọ̀dé o, mo dé gẹ́gẹ́ bí ìṣe mi. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olóore. Kaftan Television, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Iléeṣẹ́ yìí ò ní jóná débi tí ò bá jẹ́.
Àṣẹ,
Níre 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 níre.
Àṣẹ.
Ire lójú owó rí.
Àṣẹ.
Ire lójú owó rí.
Àṣẹ.
Ìmọ̀wọ̀n sẹ́nìkan tí ń bínú omi.
Àṣẹ.
Ayé ò ní bínú sí i.
Ọ̀pọ̀ àmì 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 ọlágbára pọ̀. Ẹ dákun, ṣé ẹ̀bùn yìí, ṣé kò lè jẹ́ kẹ́ ẹ sanra náà? Èmi náà wò bẹ́ẹ̀. Ẹ wọ́n bìí náà, ẹ wọ́n bìí. Àmọ́ ṣé máa jẹ́ kẹ́ ẹ sùn báyìí? Ṣé ẹ lójú oorun báyìí? Torí èyàn ló ní gbogbo ẹ̀bùn yìí báyìí ní ìsìn kó lójú oorun. Ẹ yẹ wá ń gbé tọ́ba gbọ́ no sleep for the weekend. Èmi wò pé kẹ́ni tó bá ti lẹ́bùn irú wọn ìsanra, nítorí mo wò yín báyìí ní ìsìn, ẹ mọ̀ oúnjẹ jẹ bíi tèmi báyìí tó mi láìkó oúnjẹ, àmọ́ ẹ̀ sanra. Ṣé kìí ṣe ẹ̀bùn yìí ni ó jẹ́ kẹ́ ẹ sanra báyìí?
No, nature ni.
Nature ni àbí? Ọ̀dà, ẹja wa tẹ̀ wájú nítorí àkókò. Ṣé ẹ ti ń kéwì fáwọn èèyàn náà?
Bẹ́ẹ̀ ni, mo ti ń kéwì fáwọn èèyàn. Wọ́n máa ń pè mí fún birthday surprise. So tó máa ń pè mí fún birthday surprise, tíyẹn bá ní birthday, mo máa lọ ní ìdájí with trumpet man àti onílù.
Yóò tó bí èlò tẹ́ ẹ máa ń gbà tí wọ́n bá pè ní tẹ́lẹ̀? Èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ dè báyìí kí n lè pè yín. Àbẹ́ ẹ̀mí bá gbé lọ́wọ́ tèmi, ẹgbẹ́ wo èmi ẹ̀ láìkí ẹ̀. Yóò tó bí èlò?
For now.
Àbí ẹ fẹ́ sọ iye tí ẹ̀ ń gbà lórí afẹ́fẹ́ torí ká má lọ jáwọn èèyàn láyà? Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ báyìí, tẹ́mi bá pè yín, ṣé ebi bá fi báyà bíi 2 million lọ yín ṣe é gbà?
Allahu Akbar. Àgbà náà.
Ẹ gbà.
Ẹ tẹ̀ tó wọ́n tí wọ́n bá pe Allahu Akbar sí. Ẹ̀yin ní ká ẹ̀pẹ̀ wọn bẹ́ẹ̀ wọ́n 2 million. Ah, èrè ní bẹ́ẹ̀ àkáǹtì dókítà ẹlẹ́mọ̀ ẹ̀ṣà Hajiya Sulaiha, ǹjẹ́ ó ní àmọ̀ràn kan tàbí méjì tẹ́ wò wípé, ah, ẹ jẹ́ kí n gba àwọn ọ̀dọ́ bíi tèmi, àti wípé iṣẹ́ orin ṣé kò ti gbaṣẹ́ hairdressing lọ́wọ́ yín báyìí?
Ẹ ṣe, mo ní àmọ̀ràn bọ̀, iṣẹ́ orin kò gbaṣẹ́ hairdressing lọ́wọ́ mi.
Ẹ sì ń ṣe é?
Bẹ́ẹ̀ ni.
Ah, àwọn ọmọọṣẹ́ yín ń kọ́?
Wọ́n wà.
Wọ́n wà dáadáa?
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀wà ẹ gbè mí náà kí wọ́n á kọ́ṣẹ́.
Àbí náà.
Kí wọ́n á kọ́ṣẹ́.
Ẹ kò sí wàhálà.
Ẹ ní
Ẹ fẹ́ fi lè kalẹ̀ ni.
Ìwọ ọ̀rọ̀ yìí mà wá kọ́ ẹ̀mọ́ ọ̀rọ̀ rí ẹ ní gbowó iṣẹ́.
Mi ní gbé sí àwọn ọmọọṣẹ́ tí yín máa jọ̀gá lọ.
Ah, kí ló dé? Kí ló kí mo ṣe? Kí mo kí ẹgbẹ́ mi rè tí ń ti ní.
Ó ti dà.
Ẹ́?
Iṣẹ́ tó jọ̀gá lọ lẹ fẹ́ yà mí.
Ẹ ẹ ilé jọ̀ká lọ láéláé yín sì wá jọ̀gá lọ ẹbẹ́ yìí lọ̀gá mi. Ọ̀gá mi, ẹ̀dà ẹ bá mi gbà àwọn ará ilé nímọ̀ràn.
Àwọn ọ̀dọ́ bíi tèmi mo fẹ́ gbà mọ́ràn torí ọ̀dọ́ ìlú mi now. I'm 20 today because today is my birthday.
Onídàájọ́ bí yín.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀dà ẹjẹ́ ìṣe báyìí. Happy birthday to you, Hajiya Sula. Happy birthday to you. Hey, happy birthday, happy birthday, happy birthday to you. Ẹ bá mi lé, èmi náà fẹ́ kéwì náà. Èmi náà àní kí èmi náà kéwì àbí ẹ ohun yìí, Ọlọ́run Ọlọ́run máa ṣàánú lágbára Ọlọ́run. Ọjọ́ ìbí yín, ayọ̀ ní ọjà sí. Nígbà tẹ́ bá wá fi ṣe irú ọjọ́ ìbí lọ́dún tí ń bọ̀, insha Allah bikuratillah, inú ọlá, nínú ọlà, nínú ohun rere, ẹ tún ti ṣe album mi, àmọ́ ẹ̀yìn sí Nàìjíríà. Ṣe gbà bẹ́ẹ̀? Ẹ ti wà ń lu òyìnbó, ẹ ti wà ń lu ọba, ẹ ti máa jayé, ẹ ti máa kó wá fáwọn òbí yín, ẹ kó wá fèmí náà. Èmi náà kọ̀kọ́ kó wá fún kẹ́ tó kó lọ fáwọn daddy.
Kò sí problem.
Ẹ gbà bẹ́ẹ̀, kò sí pákí lẹ́rùn. Ẹ bá ti kó bíi 50 billion fẹ́mi, ẹ kó 40 billion fáwọn daddy.
Ó ti dà.
Ẹ
Ó ti dà, èmi náà ti ń wo báwọn náà.
Pé kí ni?
Pé báwọn ló ṣe yẹ kí n ṣe.
Ẹ ti ń rò tẹ́lẹ̀.
Èmi náà
Ẹ jẹ́ pé n ti ń bẹ lọ́kàn yín, mo rò lágbára Ọlọ́run, ọjọ́ ìbí yín, ayọ̀ náà ni yóò já sí. Ọ̀dà ọyẹ máa wá, ẹ wá gbà wọ́n nímọ̀ràn lọ.
Tọ́, ìmọ̀ràn tí mo fẹ́ gbà àwọn ọ̀dọ́ kò ju pé ẹni tí òbí rẹ̀ ò bá ní ipá, kò dandan kó fúngun mọ́ wọn, torí tí òbí mi wọn ní ẹ̀mí àti gbé nǹkan sínú. Kì í ṣe òbí lásán gan, àwọn ẹlòmíì wọn ní ẹ̀mí àti gbé nǹkan sínú. Tí ìwọ ọmọ tó bá ń fúngun mọ́ ìyá àbí bàbá tó bí ọ, tí wọ́n wá ń rò tó wá já síkú, tí Ọlọ́run já dáríjì òbí, torí ìwọ ló pa wọ́n, ikú Ọlọ́run kọ́ ló pa wọ́n, ìwọ ló pa wọ́n, ó fúngun mọ́ wọn, wọ́n wá ronú títí, ronú títí, ronú títí, wọ́n wá kú. Instead of that, iṣẹ́ pọ̀ níta tí ọ̀dọ́ lè ṣe. Kì í ṣe bí ìranù, kì í ṣe bí olè. Iṣẹ́ pọ̀ níta tí ọ̀dọ́ lè ṣe.
Bẹ́ẹ̀ ni ṣe ṣe tọ̀dọ̀ yín.
Gbogbo ìgbà tí mò ń lọ sí school, I hawk.
Ẹ máa ń kiri ọjà?
Yes.
Bíi kílẹ̀ ń kiri?
Mo kiri ata, mo kiri ẹ̀pà, mo ta àgbàdo, mo dẹ̀ ta ọ̀gẹ̀dẹ̀.
Ẹ tọ̀gẹ̀dẹ̀ mọ́ báyà bí?
No.
Èmi ẹ̀ bẹ́ẹ̀ yìí wọ́n tọ̀gẹ̀dẹ̀ mi wọ́n tọ̀gẹ̀dẹ̀ mi wọ́n tọ̀gẹ̀dẹ̀ mi wọ́n tọ̀gẹ̀dẹ̀. Yes ma.
So àwọn ọ̀dọ́ wọ́n lè assist parents in many ways, ní ọ̀nà tó pọ̀. Ìwọ tó bí parent ò ní, kò dandan kéèyàn lọ sí school kéèyàn tó jẹyàn. Àwọn tí ò lọ sí school, wọ́n jẹyàn nínú ayé tí Ọlọ́run bá dé fáwọn fi àlùbáríkà sí. Tó bá ní, tí wọ́n bá nípa àti rìn ní school, àbí o rò pé ipa tán ní kò lè kó ìwọ àti àwọn tó wà lẹ́yìn papọ̀, as in ó lè ṣe àgbà. Tó bá jẹ́ if you are the first born or second born, àbí o rí pé àwọn èèyàn sì pọ̀ lẹ́yìn o, ṣe àgbà. Ìwọ ti gbọ́n débi tí wàá mọ next step, ibi tí wàá ti ó help àwọn parents tí wọ́n fi tún tọ́ àwọn tó wà lẹ́yìn.
Tó wà lẹ́yìn tọ̀. Ẹ ṣeun, Hajiya Sulaiha. Ẹ jẹ́ ká wò ó báyìí. Ẹ ṣé pẹ̀lú ọjọ́ orí yìí báyìí ní ìsìn tí Ọlọ́run sì wá gbé yín dépò àgbà tẹ́ ẹ wà yìí, ṣé ó sì tún wù yín kẹ́ ẹ kàwé àbẹ́ ẹ fẹ́ kàwé mọ́ rárá?
Owó mi o.
Ó wù yín kẹ́ ẹ kàwé. Bẹ́ẹ̀ bá rí èèyàn kan sọ pé ó yá, ilé ìwé yá báyìí ní ìsìn, ẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ rẹ̀ rẹ̀ kọ́lọ́run ọ̀ ṣàánú. Ẹ wo ẹ̀yin ará ilé, àkókò yìí ti ń lọ. Ẹ rí i wípé òní báyìí mú láǹfààní láti bá Hajia Sulaiha Hasan tí gbogbo èèyàn mọ̀ sí Oyin Sísè. Ẹ sọ̀rọ̀ bàbá òun, ẹ pé láti ara bàbá kan, ara bàbá o.
Látara Shehu Ibn Zize àbí Shehu Hasan Zize.
Shehu Hasan Zize. Ẹ wá ẹ kí Ọlọ́run lára wọn, ẹ kí Ọlọ́run lára wọn, ẹ bá ń kí Ọlọ́run lára bàbá.
Ẹ wá òyàn dá Ọlọ́run tọ́lọ́run dá. Ẹ wọ ẹni ẹ̀ṣà tọ́lọ́run ṣàlẹ́ṣà. Shehu Hasan Zize, bàbá rere, ó ti mi lẹ́yìn kíkú má pa ẹ́, kárùn má ṣe ẹ́, kó jèrè àwa ọmọ.
Àmín, àmín.
Tó ọmọ ni mo jẹ́ o, ó fọ̀já pọ̀n mi. Alhamdulillahi, mo dúpẹ́. Kíkú má pa ẹ́ fún mi, Shehu Hasan Zize, bàbá rere.
Àdúgbò Shehu Hasan Zize, kọ́lọ́run má pa yín fún wa lọ́la. Bisimilayi, bisimilayi rahman rahim, alhamdulilayi rabbil alamin, ihdina sirata mustaqim. Ẹ fọwọ́ ìbọ̀jú, ẹ fọwọ́ ìbọ̀jú. Ẹ wò ó, àkókò ti lọ, àkókò ọgbà wa mọ́nú fọ́nrán, àmọ́ wọ́n tún gbé yín wá torí mo tún fẹ́ kẹ́ ẹ tún ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ káwọn èèyàn ó pè, àmọ́ òní báyìí àyè ọgbà wa nù fọ́nrán láti jẹ́ káwọn èèyàn ó pè wọlé. Àwọn èèyàn ó sì fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín lọ́pọ̀ yanturu. Ẹ wá bá mi dágbére fáwọn aráalé wípé ẹ tún padà wá o. Àmọ́ àwa náà wà síbi lọ́ńṣì lọ́jọ́ Sátidé, ẹ máa retí wa o. Ẹ bá ń dágbére.
Tó ọ dáàbò gbogbo àwọn tó ń wò mí nílé lóko, ojú tẹ fi ń wò mí ò ní fọ́.
Àmín.
Etí tẹ ti ń gbọ́ mi kò ní di.
Àmín.
Ẹ ní gbéléwò ràn.
Àmín o.
Insha Allah bí kúdùrà ti lè bí tẹ ti wá ń mú owó tẹ fi ń ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ibẹ̀ ò ní dí.
Láha.
Àpò yín ò ní gbẹ.
Allahumma àmín.
Àbùdí ní tolókun, àbùdí báyìí ní tọlọ́sà, àpò yín kò ní gbẹ fún owó.
Allahumma àmín.
Insha Allah.
Insha Allah. Ha! Dókítà Ọlámídé MC tó gba skiyaski skiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom. Ojúlówó ọmọ ọ̀yẹ́lẹ́ja tó lọ olóògbé ní gbòòrò lóde ń jọ́sí, ọmọ ayélujára mo ṣe tán lé ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyè kó gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbèdégbèdé káti òde, ọmọ bọ́ọ̀lù òkèdèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọba, ọmọ lọ̀tán kí n tó lọ lókèdèrè wọ́n nítorí kíni wọ́n nítorí kọ́lọ́lọ́ má bà kọlọ́mọ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọlọ́rọ̀ Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, ọmọ adìílẹ̀ dógún yẹn bí lólú ọmọ ẹbí ń pẹyọ ọmọ àrọ̀ ní kóbìdì máyà arọ ní okú òun kò yóò sunmi ogun lọ. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ẹ wò ó títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, oyin sísè ò ní bàjẹ́, oyin sísè àtọyin tútù lágbára Ọlọ́run. Àjìyà Sùláìhà, ìtẹ̀síwájú yóò máa bá yín. Ẹ wò ó títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ.